Gbogbo wa nílé lóko wípé a kú ọjọ́ méjì jọ mẹ́ta. Ọlọ́run yóò pẹ̀lú gbogbo wa, Ọlọ́run kò ní fi ẹnìkankan wa sílẹ̀. Pàtàkì jùlọ ni pé mò ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wa nílé lóko lẹ́yìn odi lórí gbogbo àwọn rògbòdìyàn tí ń lọ ní ìlú Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ òṣè ti ọ̀rọ̀ imam, òṣè ti imam. A dúpẹ́ fọ́lọ́run wípé Ọlọ́run ọba ó ń bá wa pé ẹ̀tú sí díẹ̀díẹ̀. À ń dẹ̀ ń bẹ Ọlọ́run ọba kí Ọlọ́run ọba kó wọlá bóun ṣe jẹ́ òun, kó bá wa sọ àlàáfíà kalẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ káríkárí ẹnì kọ̀ọ̀kan wa. Pàtàkì jùlọ ni pé mo fẹ́ kí àwọn èèyàn wa kí a jẹ́ ká lọ rí mọ̀ wípé nípa wípé bóyá wọ́n ń lo Ògbómọ̀ṣọ́ láti máa fi train àwọn terrorist tàbí pé wọ́n ń lo ní mọ́sálásí fún àwọn terrorist, fún àwọn jàgídíjàgan kankan, eléyìí ìjà ló dé ìlórin dòwe. Mo fẹ́ kí gbogbo ọlọ́rí mọ̀ wípé a ò lè lo ìlú Ògbómọ̀ṣọ́ fún jàgídíjàgan kankan, a ò sì fààyè rẹ̀ lẹ̀ fún àwa gan náà, a sì rọkàn bẹ́ẹ̀ torí pé bí ọmọ bá wáyé ni gbogbo ẹni tí ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ bá lọ́kàn tó fẹ́ dá láàmú, wọ́n ṣàforíjì fún wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé nípa àwọn fake ọlọ́pàá tí a bá ti gbọ́, tá a bá ti sọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ síwájú pé àwọn fake ọlọ́pàá ń bẹ, ẹ wọ́n sọ fún wọn kankan, most especially ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa náà rí lórí social media ló mú wa mọ sọrú nǹkan báyẹn pé tí ò bá wá rí bẹ́ẹ̀, gbogbo orú àlẹ́ ọlọ́pàá báyìí báyìí tó lè wáyé, ó mọ̀ ṣe kó lè jẹ́ pé àwọn fake ọlọ́pàá ni ó jẹ́ kó mọ wáyé bẹ́ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run wípé nínú ìbínú àti nínú ìkùnsínú àti nínú ìjà ló bí bẹ́ẹ̀ wá. Gbogbo ẹni tí ọ̀rọ̀ báyìí náà bá dà láàmú nínú ọkàn rẹ̀, kọ́lọ̀ rí fi yọkù nínú ọkàn rẹ̀ pé nílùú Ògbómọ̀ṣọ́, a ò níbi tán gbé ti kó fake ọlọ́pàá jọ, a ò sì níbi tán gbé ti rán sọ fún fake àwọn ọlọ́pàá kankan, lẹ́yìn àwọn nǹkan míì tí gbogbo wa bá tún rí nínú social media tá à ń bá rí káàkiri bọ̀ tí kìí ṣe tìlú Ògbómọ̀ṣọ́. Nídìí èyí, ní ọ̀tún lósì, àforíjì wa lórí ẹni tí irú ọ̀rọ̀ báyìí tí yóò bá bá wí. Lẹ́yìn ìgbà náà, a ṣe fídíò kan léyìí tá a sọ wípé àwọn ọ̀mọ̀wé kan ń bọ̀ wá, àwọn àáfàá kan ń bọ̀ wá fún wa láti Egypt, Cairo, tá a fi ṣe lecture ní on the 24, 25, 26. Àfẹlẹ́yìn ṣe kàrà wa ni torí based on àwọn nǹkan tí ń lọ nílùú àdúgbò ṣe pé àwọn náà gbọ́dọ̀ rí nǹkan míì tá a sọ láti fi dẹ́rù bara wa. Tá a bá nílùú program báyìí tá a fẹ́ ṣe by now, ó yẹ kí invitation kò ti jáde. Ó yẹ pé gbogbo àwọn tá a bá tó fẹ́ pè nílùú ìlú náà tí wọ́n wá jókòó sórí ibẹ̀, ó yẹ ká ti lè get across sí wọn. Ó sì dá mi lójú pé nílùú Ògbómọ̀ṣọ́ ní ìsìn, kò ní sẹ́nìkan tí ó sọ pé bóyá òun ti gbọ́ lọ́dọ̀ ẹnìkan pé wọ́n ti mú invitation wọn bá wọn pé ẹ̀yin náà ẹ bá ẹ jẹ́ kan nínú àwọn bàbá àṣàlẹ̀ wa tẹ́ wà lórí ìjókòó ní ọjọ́ náà. Nídìí èyí, kò sí nǹkan kan bẹ́ẹ̀ tó fẹ́ wá sáyé. Bírú bí ọba tiẹ̀ sì wá sáyé, Ọlọ́run ní ká ní àwọn ọmọ ìyá wa, àwọn ọmọ bàbá wa tí gbogbo àjọ jẹ́ ọmọ inú ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n sì kéwú, tí wọ́n sì ní ìmọ̀ láti Cairo. Ibi tí wọ́n kan gbogbo wa ti mọ̀ lọ náà nìyẹn. Ẹ̀yin náà mọ̀ pé èmi ò, mi ò sí nínú ẹni tó lè gbà kí àáfàá mi kó wá borí àwọn àáfàá wa mọ́lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ láti pé ká pé I invite yẹn látọ̀nà jíjìn. So nídìí èyí, ẹni tí eléyìí bá bá ní òjijì lọ́kàn ara rẹ̀, wọ́n ṣàforíjì fún wa. A ní àáfàá kankan lẹ́yìn òdì kankan tá a fẹ́ mú wa láti pé wá láti pé bóyá à ń tẹ̀lé Imam Taliat pé gbogbo ibi tí wọ́n bá rìn sí, a gbọ́dọ̀ mọ ibi tí wọ́n bá rìn sí nǹkan nǹkan láti pé kán fi sọ ẹ̀mí ara wọn àbí pé nǹkan. Rárá rárá rárá, a ò níyùn lọ́kàn. Kí la fẹ́ mọ sọ́ra wa fún? Gbogbo táwọn wí náà láti pé kó mọ jẹ́ pé kárí wí láàrin ara wa ni gbogbo eléyìí tá à ń sọ. So gbogbo ẹni tí nǹkan báyìí tó bá bá lójijì àbí tó bá dààmú nínú ọkàn rẹ̀, a bẹ̀ wá lórúkọ Ọlọ́run báyìí pé ká ṣe àforíjì nǹkan fún gbogbo ara wa. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá wa fi àlàáfíà sílùú Ògbómọ̀ṣọ́. Láàrin wa pẹ̀lú Imam Taliat, kò síjà gẹ́gẹ́ bí nǹkan bá ti ṣe ń wí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ ogun lé Ayélára ni ọkàn wa, ẹni tó kàn ń ló mọ̀. Èyí tó bá fi mọ̀ wá ń fi mọ̀ wá, èyí tó bá fi mọ̀ wá, a ò mọ̀ náà nù. Tiwa ń lójú wò àti etí fi gbọ́. Àmọ́ pé bóyá káwá gbé lérí wípé bóyá ilé Ayélára kan là ń jà fún ní àbí nǹkan kan, nínú kò sì ní wáyé bẹ́ẹ̀. So lọ́tún lọ́sì, abẹ gbogbo wa nílùú Ògbómọ̀ṣọ́ àti káàkiri àgbáńlá ayé wípé pẹ̀lú ògo Ọlọ́run, abẹ Ọlọ́run fún wa fún àlàáfíà nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run sì sọ àlàáfíà kalẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ilé àtọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa kò ní dàrú. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.